Wọ́n wá sọ débi pé Ìtòkò ló kọ́kọ́ ṣe àwárí Olúmọ, nítorí ẹ̀ ló ṣe jẹ́ pé inú ilẹ̀ Ìtòkò lolúmọ wà.
Bó ṣe rí nìyẹn.
So ibi táwọn ará Ẹ̀gbá tí wọ́n sá sí.
Sọ bó ṣe rí ní bàbá ṣe sọ fún ẹ.
So lára ẹ̀ náà wọ́n dárúkọ kòtò kan náà, Àwọ̀kú tó tún wá pàdé àwọ̀ àwọ̀là táwọn ará Àkọ́pá sá sí nígbà yẹn ló tán fi rọ òjò òkúta mọ́ àgbà mọ́ wọn bẹ̀, wọ́n bá díẹ̀ tán mú wá.
Bí ìtàn tó kù rẹ̀ ọ̀fẹ́ ló ń gbọ́ ẹbí ti kọ́kọ́ alẹ̀ sọ. Ẹ bàbá, ṣé bí ẹ ti mọ orúkọ bàbá wa tí wọ́n sọ ìtàn fún yín gẹ́gẹ́ bí?
Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí Olúwo, mo ti kó ọkọ̀ wọn lẹ̀ bẹ́ẹ̀.
Olúwo tó Ẹ bọ́ọ̀ lẹ ṣe ń wò yìí náà, wọ́n ní a kì í rọ́mọba ká má rí àwọ̀ ọ̀la ní ara ẹ̀. Wọ́n bá ń pè Ògbóni, Ògbóni ó pín sí ẹ̀ka mẹ́rin tó jẹ́ bàbá wa Olúwo Ìtòkò, Chief Akànní Ògúngbóyèjọ, òun ni olórí gbogbo igun mẹ́rẹ̀ẹ̀rin tó wà ní abẹ́ Ògbóni yìí.
Ẹ dákun, ẹ má bínú, ẹ jẹ́ kí n sáré ṣe ìnàmbẹ̀ díẹ̀. Apẹ́tẹ́ẹ̀dì TV rèé, a wà nílùú Ìtòkò, ilé Ògbóni Ìtòkò la wà. Gbogbo ẹ̀yin ọmọ Ìtòkò nílé lóko lẹ́yìn odi, ẹ̀yin tẹ́ wà lókè òkun, ẹ̀ ń wò wá. Olúwo wà ń bí o, àwọn olóyè lóyè gbé sọ́jú Olúwo, jẹ́ kí wọ́n rí wọn. Àwọn olóyè lóyè náà wà ń kalẹ̀ fún ẹ̀yin tẹ́ ẹ fẹ́ mọ̀ nípa ìtàn Ìtòkò, tẹ́ ẹ sì jọmọ Ìtòkò tẹ́ ẹ wà lọ́hùn-ún. Mi ò pè yín lọ́mọ àlè o, ṣùgbọ́n ẹ ní láti mọ díẹ̀ nípa àṣà wa, ohun àdáyébá ni. Ní gbogbo ìgbà tá a bá ti ń gbé e wá, ẹ máa mọ̀ wípé lóòótọ́ ó yàtọ̀ síra wọn. Mi ilé powé ń bí mo wà yìí, káwo máa wo mi. Àwọn ìyá wa wà nítòsí lọ́hùn, wọ́n tó gbé dójú wọn, wọ́n wà lọ́hùn, àwọn nìyẹn lọ́hùn, bá ń súnmọ́ wọn.
Àwọn ní Erelú.
Àwọn Erelú ni wọ́n wà lọ́hùn yẹn, súnmọ́ wọn. Àwọn Erelú rèé lójú mi ń bí lónìí, wọ́n ṣe ń tó yà mí lẹ́nu, wọ́n pàṣẹ, àṣẹ sì gùn. Ihun tí wọ́n sọ ó dàbí ìgbà tá a bá sọ pé béèyàn bá de nǹkan ó ti dè, bá a bá tú ó ti tú, torí tí wọ́n ṣe ó gà sí àrà, ṣùgbọ́n a lè gbé síta kẹ́ ẹ lè rí i, nítorí pé lásìkò ìgbà yẹn, tọ́ba bá ń sọ̀rọ̀, béèyàn bá fọhùn àwòwò wò yàn, bàbá gan fúnra wọn gẹ̀gùn lọ́wọ́ lásìkò ìgbà yẹn. Àwọn màmá wa ló pẹ̀tù sí o, tọrọ fi yanjú. Àwọn lérelú nínú ilé Ògbóni nítòkò.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí à ń sọ lọ, tí mo sọ pé igun mẹ́rin, igun àkọ́kọ́ à ń pè ní Ògbóni. Ògbóni, lẹ́yìn wọn Parakòyí. Àwọn Parakòyí ìyẹn ní commerce department.
Nídìí ọjà.
Yes, you understand. Lẹ́yìn náà, ṣe mọ̀ pé a ní ọlọ́pàá, a ní sójà, olórógun, ẹ̀ka olórógun àwọn ló wà ní jókòó yìí. Ẹ̀ka àwọn jagunjagun àwọn ló wà ní jókòó yẹn. Ṣe ẹ ti rí i pé ó Ṣe rí?
yàtọ̀ síra. Gbé sójú wọn.
Sójà, jagunjagun ni ọlọ́pàá.
Olórógun sójà, bó ṣe rí nìyẹn.
Sẹ́yìn ní sójà, àwọn ọlọ́pàá.
Àwọn sójà lọ jókòó ẹ̀.
Làwọn ṣe ń tẹ ọ̀pá.
Ọ̀pá ẹ̀ túmọ̀ sí
Wọ́n gbọ́dọ̀ ní ọ̀pá ìbọn wọn.
Gẹ́gẹ́ bí a ṣe ń sọ, gbogbo àwọn ẹ̀ka tí a dárúkọ yìí, ó jẹ́ lábẹ́ bàbá wa Olúwo. Ṣé ẹni wọn tó jókòó ní Ògbóni ní àwọn tẹ́ ẹ̀ wò lókè yìí. Inú Ògbóni yẹn náà ni bàbá wa tó jẹ́ aṣíwájú, àwọn ló wà lójókòó yìí. Àwọn tó wà lókè yẹn là ń pè ní ọmọlẹ́yìn apèènà. Ṣé ẹ mọ̀ pé àwọn yẹn náà níṣẹ́ tí wọn nínú ìlú, ó ní ipa tí wọ́n ń kó. Yàtọ̀ sí bàbá wa Olúwo tó wà lójókòó yìí, àwa tí a jókòó yìí gbé wọn la tún jẹ́ àmúlẹ́gbẹ̀ẹ́ tí wọ́n ń pè ní ìwàrẹ̀fà Ògbóni. So bó ṣe wà nínú ìga kankan náà, wọ́n ní ìwàrẹ̀fà tó ní aṣíwájú nínú olórógun tá à ń sọ yìí, bàbá wa Jágùnà òun ni olórí wọn. Nínú ẹ̀ka ti àwọn jagunjagun, Balógun ni àdá fún yín. Nínú ẹ̀ka ti Parakò yìí, olórí wọn ni Olúrajé. Bó ṣe rí nìyẹn. Ṣe rí àwa tá a kù yìí, Ògbóni, ṣùgbọ́n àti Ògbóni o àti ọmọlẹ́yìn apẹnu, gbogbo wa Ògbóni ni wa, ṣùgbọ́n bàbá wa ní number one. Ẹ̀bọ́n dẹ̀ jẹ́ kì í ṣe bàbá Ògbóni nìkan ṣo, bàbá àti olórógun àti jagunjagun, number one citizen ní ìlú Toko, àwọn ló wà lójókòó Bẹ́ẹ̀ ni, bó ṣe rí nìyẹn.
lórí ìlú.
Ẹ má bínú, bó làwọn Parakòyí jókòó?
Nínú Parakòyí, ẹ ti rí wọn lọ́hùn, ẹ ti rí wọn lọ́hùn. Àwọn olóyè ẹ̀mọ̀kó olóyè ọjà, àwọn obìnrin lọ́nàjà lóríṣiríṣi, àwọn ọmọ ìlú lójókòó tẹ̀ wò dédé yẹn. Ṣe rí ẹ ti mọ orúkọ bàbá wa níbí gẹ́gẹ́ bẹ́ẹ̀ yẹn sọ pé orúkọ àwọn olóyè wọn. Àwọn ẹni tó jókòó yìí, àwọn tó jókòó yìí, yà pé lẹ́yìn tó rí olúwo, ẹni tó tún jẹ́ the most senior, àwọn tó jókòó yìí, wọ́n ní àrò ní fún gbogbo ìlú tó kọ. Orúkọ wọn ní Chief Akeem Adeogun.
FCA.
FCA.
Bẹ́ẹ̀ni.
Wow, I love that. Inú mi dùn. Kò sí fúrúǹtù nítorí
Pé kì í ṣe ó yẹ. Èmi tí mo dẹ̀ jókòó lẹ́gbẹ̀ẹ́ wọn yìí, orúkọ tèmi tí gbogbo yín ti ń gbọ́ náà tẹ́lẹ̀ ni Gbéjẹ́ Oníyì Òròbí yìí.
Àrò bàbá.
Ńlàdó gbogbo ìlú tó kù.
Ńlàdó, a sọ̀rọ̀ tó kàn yín lọ́jọ́ Thursday.
So èmi ni pé èmi ni mo ṣe rí pé èmi ni mò ń kọ́lẹ̀ bóyá jẹ́ ńlàdó náà ló ń jẹ́ akọ̀wé fún gbogbo àwọn ìjókòó yìí. So orúkọ mo dá fún yín. Lẹ́yìn èmi, ẹni tó tún jókòó yìí, èmi ò ṣe FCA, ṣùgbọ́n I'm a retired civil servant. So ẹni tó jókòó yìí, òun ni wọ́n ń pè ní àpèsìn ìlú Tókò.
Àpèsìn.
Bẹ́ẹ̀ni, Ọlá Àlàó Ọlátẹ́jú.
Tí ẹni á rí bàbá tó jókòó lẹ́gbẹ̀ẹ́ lọ́hùn yẹn, tí ẹni pé bàbá á jókòó fún ara wọn, òòṣà tí Ìtòkò ń sìn àwọn lójókòó yẹn o. Ṣé mọ̀ pé a ò pè wọ́n lógbóni, a ò pè wọ́n lólógun, a ò pè wọ́n ní jagunjagun, a ò pè wọ́n ní pàràkò yìí. Àwọn ni wọ́n ń pè ní abọrẹ̀ gbogbo ìlú Tókò.
Abọrẹ̀ Ìlú Ẹ̀gbá.
Gbogbo ìlú Ẹ̀gbá.
Orúkọ wọn ni Síkírù. Bàbá mi máa ń gbèrò pé mo dárúkọ ọkọ yàrá.
Wọ́n lẹ̀ ti dá.
Orúkọ náà la fi mọ̀.
Bàbá yẹn bá mi sà.
Ọ̀ya, ní ẹ̀gbẹ́ wọn lọ́hùn, júwe fún wọn pé
Àwọn olórógun nìyẹn.
Ẹ̀hẹ́n.
Orúkọ mi ni Chief
Orúkọ ọ̀gá wọn tó head, tó jẹ́ olórógun wọn dọ́bù Jagunà Tókò. Àwọn gangan náà ní aṣípa Ẹ̀gbá, gbogbo Ẹ̀gbá. Àwọn ní retired Navy Captain Rashidi Raji.
Wọ́n sí lórí ìjọba.
Wọn sì lórí ìjókòó. Jẹ́ mọ̀ pé wọ́n ní ọ̀dọ́bù Ẹ̀gbá, wọ́n lè wà ní pẹ̀lú bàbá wa Láké lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìpàdé tó. Bó ṣe rí nìyẹn. Ní mo dẹ̀ ti dárúkọ olóró jagunjagun pé ẹni tó head department yẹn, òun ni bàbá wa Adé Ṣínà Ọlájídé. Ọ̀yẹn àwọn sí wọ́n wà ní out of
Wọ́n
Àwọn ní Balógun.
Jẹ́ Balógun tó kù, Manchester wọ́n wà.
Wọn náà Balógun Manchester.
Àwọn náà ní Balógun ní Manchester.
Manchester,
Manchester.
Ẹ̀gbá, àwọn ọmọ Ẹ̀gbá ní Manchester.
So bó ṣe rí nìyẹn.
Ètò orúkọ àti àti Bàṣọ̀run.
Àkójọ àti
Ọ̀yá, ẹ máa dárúkọ yín fún ọ.
Orúkọ mi ni Chief Tajudeen Ògúntọ́lá, Akọgun ìlú Tòkó.
Ààrẹ oníbọn.
Ọmọlẹ́yìn Jagunà.
Sá.
Ọmọlẹ́yìn Jagunà.
Súnmọ́ kó lè.
Chief Tajudeen Ògúntọ́lá, Akọgun ìlú Ìtòkò.
Ọmọlẹ́yìn Jagunà.
Ọmọlẹ́yìn ìjà.
Jagunà.
Chief Rafiu Ayinde, Akóòdù Tókò,
Ọmọlẹ́yìn
Ọmọlẹ́yìn Jagunà.
Ó yá.
Èmi ní Chief Babatunde Salami, ààrẹ oníbọn ìlú Ìtòkò. Ọmọ.
Oh, temperature is high. Òórùn mú.
Chief Mrs. Fèyíṣará Rasheedat, Olórí Erelú Ìtòkò.
Orúkọ tèmi ni Chief Mrs. Kuburat Fámúyìwá, Líkà gbogbo ìlú Ìtòkò.
Orúkọ tèmi ni Rẹ̀mọ́tù Ṣósan,
Ṣókàlù.
Yes.
Ṣókàlù.
The first Aláké of Egbaland is an origin of Ìtòkò. Oṣókàlù.
Àwọn bàbá àwọn kan appreciate ẹ̀, wọ́n sọ di Ṣókàlù. Oṣókàlù.
Adé tí Aláké Ìtòkò sọ yẹn.
First Aláké of Egbaland.
Tí bá dé Olúmọ, orí Olúmọ yẹn, ẹ rí àwa la ní kọ́kọ́rọ́ ojúbọ Olúmọ.
Ní tá a mọ̀ ni pé ìlú méjì kì í lọ́wọ́ sí.
Bẹ́ẹ̀ ni, ẹ dẹ̀ rí sàárè òsì Balógun Ìtòkò, ẹ rí sàárè ẹ̀ lólúmọ. Kọ́kọ́rọ́ Olúmọ yẹn àwa la ní lọ́wọ́. Ojoojúmọ́ ẹjọ́ tí Aláké bá fẹ́ wá bọ́, àwa la máa ń kọ́kọ́ dé.
So, pẹ̀lú àwọn ohun tá a ti ń gbọ́ yìí, ìlú Ìtòkò, ó yẹ kí inú yín ó mọ̀ dùn o, nítorí pé n tá a bá ní, a gbọ́dọ̀ mọ iyì ẹ̀. Nání náà ní nání tó tó ṣe bí òwe ẹ̀yìn àgbà. Ìwọ̀n anílà nání, aṣẹ́gìtà nání èpò ògì. Ìlú Ìtòkò nání tó jẹ́ ogún ìbílẹ̀ wọn, èyí tí wọ́n yàn láàyò tí wọn ò sì fẹ́ kó parun. Nítorí ẹ̀ làwọn àgbà ṣe sọ wípé òòṣà tá a bá ń bọ, tá a bá mọ́mọdé díẹ̀, wọn lójúbọ àgbẹ̀ tó tún ṣe bí òwe ẹ̀yìn àgbà. Ilé Ògbóni mo wà o. Tí a bá ń ṣerú àwọn nǹkan wọ̀nyí, tá a bá jẹ́ kẹ́yìn tẹ̀ ń bẹ lẹ́yìn odi, tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ wálé, tá a jẹ́ kẹ́ ẹ mọ̀ nípa rẹ̀, ó ṣeé ṣe kẹ́ ẹ dé kọ́ máa náwó bòmíì sí yín gẹ́gẹ́ bí ilé bàbá yín. Ẹ jẹ́ kó yé yín pé ẹ̀yin lẹni nǹkan yìí o. Òkè là á kírin. Ah, ó ń ṣe mí bíi kí n máa pé orí ètò tí n bá dórí ètò àmọ́ tẹ̀síwájú yẹn. Ilé Ògbóni mo wà, kí n má ṣe ọ̀rọ̀ sọ. Nítorí pé àwọn bàbá ń bẹ ń bí ní ilé máa pòwe lójú àwọn bàbá. Ṣùgbọ́n tá a bá wà lórí ètò, á kọ́ júbà wọn. Bàbá wa júbà tán, gbogbo ohunkóhun tó kù ká dẹ̀ pé ń bẹ̀, wọ́n mọ̀ forí ẹ̀ jì wá ni. Ẹ má jẹ́ ń pè mí kí n má tún lọ kó sọ́wọ́. Nílé Ògbóni tá a wà yìí, ẹ já gbọ́ díẹ̀ látẹnu àwọn bàbá bá ń gbé sọ́dọ̀ wọn bí. Àwọn wọn fún wa ń sórí yẹn lọ́wọ́, káwọn èèyàn lè mọ̀, nítorí pé a gbọ́dọ̀ ṣe bó ṣe yá ṣe kó ba lè rí bó ṣe yẹ rí.
Gẹ́gẹ́ bí nǹkan tá à ń sọ bọ̀, a ti sọ yí pé gbogbo ọ̀rọ̀ tí bàbá wa ti sọ síwájú, bàbá wa Olúwo Tókò Chief Àkànní Ògúnbóyèjọ, bó ṣe rí ni wọ́n ti sọ fún yín yẹn o. Àwa kàn jẹ́ kẹ́ ẹ tún mọ̀ gẹ́gẹ́ bí ohun tí ẹ ti fi etí gbọ́ lẹ́nu wọn, la tún ṣe tọ́ka sí fún yín pé ilé Ògbóni àkọ́kọ́ ní ìlú Ẹ̀gbá níbi tí ẹgbẹ́ wà yìí. Ẹ mọ̀ pé ó ṣeé ṣe kí àwọn ìlú Yorùbá sọ pé àwa la kọ́kọ́ dé. Wọ́n ní tó bá mú ọkọ́ fún
yóò rò kó sọ́dọ̀ rẹ̀.
Èèyàn ọ̀dọ̀ ara ẹ̀ máa rò pé, ṣùgbọ́n ohun tí gbogbo ọ̀pọ̀lọpọ̀ ìlú náà mọ̀ lẹ́gbàá ni pé Ìtòkò làkọ́kọ́. Ilé tẹ̀lé wò tó ń pè ní ilé Ilépẹ̀rú yẹn náà ní ilé àkọ́kọ́ ní ìlú Ẹ̀gbá. Òun lè gbé ẹ̀kọ́ já yẹn kẹ́ lè mọ̀ pé Ìtòkò ó ti wà ní Ẹ̀gbá. Àwa ni landlord Ẹ̀gbá.
Bá a ṣe ń bọ̀ gan, a rí Olúmọ tí ń bẹ nítòsí.
Bó ṣe òun láfẹ̀yìntì lẹ́yìn yìí lọ. Bó ṣe rí nìyẹn. Ẹ bá gbọ́ ìtàn tó bá yàtọ̀ sí èyí tẹ́ ẹ gbọ́ lẹ́nu bàbá wa Olúwo Tókò yìí, àhesọ nìyẹn. Ẹ ti gbọ́ ètò jẹ́ òtítọ́ ọbẹ̀ lọ́rùn. Ìtòkò ní àkọ́kọ́ ní ìlú Ẹ̀gbá.
Títí dìgbà míì tá a tún mọ láǹfààní àti pàdé lórí ibi tá a mú wá yìí, ẹ ti wó kó àwọn tí wọ́n ń bẹ ń bí tí wọ́n jẹ́ olóyè nínú ilé Ògbóni nítòkò. Tẹ́ ẹ bá tún gbó kọ míì, ẹ bú so, ẹ jẹ́ àfọlọ́pàá gbé o, kò sínú àwọn tí wọ́n ń bẹ ń bí, torí pé òótọ́ ọ̀rọ̀ làwa ó mọ̀ sọ. Táwa bá ń ta á tọ́, tá a bá tọ́ yóò padà dẹran onídìí. Adéolú Dámilọ́lá Joseph lórúkọ mi. Apẹ́tẹ́ Èdè ni mí. Apẹ́tẹ́ Èdè TV lẹ́wà yìí. Ẹ dákun, ẹ subscribe o, ẹ tẹ̀lé wa o, kẹ́ ẹ bá lè túbọ̀ mọ̀ sí i. Láìpẹ́, á tún mú tàn míì wá.